Ayé ò lè pa kádàrá dà, ọkàn lè fọwọ́ aago sẹ́yìn ni o. Kádàrá àyànmọ́ tó bá ti nákan sílẹ̀, dandan ni kó ṣẹ o. Bẹ́ẹ̀ ni, kádàrá àbí àyànmọ́ tó bá ti nákan sílẹ̀, dandan ni á ṣẹ. Eléyìí mo fi wọlé sórí ètò yín, ètò wa, Bó Ṣe ń Lọ. Bó Ṣe ń Lọ lètò, ètò ni Bó Ṣe ń Lọ lórí ìkànnì tí a wà yìí ni o, ìkànnì Nígbàtí TV channel 137. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Bó Ṣe ń Lọ lètò, ètò ni Bó Ṣe ń Lọ. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Èmi náà sọ bó ṣe ń lọ, nǹkan tí ojú mi rí, bó ṣe ń lọ nílùú Èkó ní agbègbè Ajégúnlẹ̀ Àpápá ní Ajérọ̀mí Ìfẹ́lódùn, bó ṣe ń lọ níbẹ̀ gan, ẹ máa ṣàlàyé fún yín. Tó Tajudeen Adébáyọ̀ kí ọmọ sí olórí ọ̀dọ́ ọmọ níyà mẹ́ta bàbá kan. Ẹ jẹ́ n dókè lọ, tí n bá dé kí n wá bọ́ sí agbami ètò. Mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, Bó Ṣe ń Lọ. Báwo ló ṣe lọ dọ́dọ̀ yín? Bó ṣe ń lọ dọ́dọ̀ tèmi, mo fẹ́ sọ nǹkan tójú mi rí, àmọ́ pé iṣẹ́ tiwa yìí ojú ò lè rí ká má sọ. Bó ṣe lọ nílùú Ajégúnlẹ̀ nílùú Èkó ní Ajérọ̀mí Ìfẹ́lódùn, tí ọmọ ọdún 14, 14 years, tó fi ọlọ́pàá mú ìyẹ́ tó ẹ wá nǹkan fìdílé o, àbí kẹ́ fìdílé kan, ẹ pẹ́ bí ẹ para ẹ pojúlùmọ̀ yìí pé ètò Bó Ṣe ń Lọ ó ti bẹ̀rẹ̀. Tí ọmọ ọdún 14 tó fọlọ́pàá mú ìyẹ́ ẹ̀, ó la máa sọ lórí ètò lẹ́nìí. Ìlú Ajégúnlẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Níṣojú mi ni ẹni ẹ súnmọ́ mi. Ibi tí èmi àti bàbá ọmọ yìí jọ ń sọ̀rọ̀ ni bàbá ọmọ yìí lọ pe aago wọn, lọ ń dáhùn ìpè kan. Ìpè tó máa pè wọ́n ni pé wọ́n ní ọmọ wọn tó jẹ́ ọmọ ọdún 14, ìkànnì ọmọ wọn ọmọ ọdún 14 yẹn, ó ti fi ọlọ́pàá gbé ìyẹ́ ẹ̀. Lèmi àti bàbá ọmọ náà a ṣe gbàgìgbàgìrà girigiri, a lọ sí tọlọ́pàá. Bàtà dé tọlọ́pàá, ọlọ́pàá sọ pé kò sí nǹkan tó kọ́ àwọn, kan wá bẹ́ẹ̀lì ìyàwó àwọn, ìyàwó wọn. Bẹ́ẹ̀ ni ọkọ ń yarí pé àwọn ò ní bẹ́ẹ̀lì, pé òun ti máa ń sọ fún ìyàwó òun pé kó ra fọwọ́ kan ọmọ yìí, torí lílu tó lu ọmọ yìí, wọ́n lù nílùú bàrà ni, tó yẹ pé ẹ̀jẹ̀ ń yọ ní ẹnu ẹ̀, ẹ̀jẹ̀ ń yọ ní imú ẹ̀. Ẹ náà tiẹ̀ dúró náà, báwo ni ọmọ ọdún 14, 14 years, báwo ló ṣe kọ́gbọ́n pé èèyàn máa lọ sí police station ni, tó wá jẹ́ pé ìyá ẹ̀ gangan tó bí ló fi ọlọ́pàá mú? Wọ́n á wádìí ẹ̀ pé iṣẹ́ tiwa ká máa wádìí pinpin ni kó tó di pé a sọ jáde. Wọ́n á wádìí, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ọmọ náà. Mo ní kí ló dé tó fi nà án báyẹn? Ó ní à ó ná gidi ni, ẹ ọ ní kó lọ sí kó lọ bí iṣẹ́, ẹ kò lọ bí iṣẹ́. Ẹ ní ẹ máa dá sọ̀rọ̀ yìí o, ẹ kàn máa mú fóònù yín, ojú tẹ̀ náà máa fi wò ó, ẹ sọ̀rọ̀ tó bá fẹ́ sọ síbẹ̀, ẹ sọ ibi tí ẹ ti ń sọ̀rọ̀ yẹn gan, orúkọ yín, ojú ò lẹ fi wò ó. Ọmọ ọdún 14 tó fi ọlọ́pàá mú ìyẹ́ ẹ̀, ojú ò lẹ fi wò ó pé torí pé ọmọ yìí kò lọ bí iṣẹ́, ó pẹ́ wọlé lálẹ́ ẹjọ́ tá à ń sọ yìí, lẹ wá fi nà tó báyìí. Ẹ wá wo ẹ̀gbọ́n ìyàwó arákùnrin yìí, ó ní òun sọ fún arákùnrin yìí, ìṣojú mi náà ni ó sọ fún arákùnrin yìí ìṣojú mi pé kó lọ bẹ́ẹ̀lì ìyàwó ẹ̀ tó jẹ́ àbúrò ti òun, pé tó bá dẹ̀ ti bẹ́ẹ̀lì ẹ̀ kó lè jáde síta, kó ní kó lọ sùn lálẹ́ ẹjọ́ yẹn, pé kó lọ sùn anywhere tó bá rí ṣọ́ọ̀bù tó gbà fún, pé kó lọ ti ṣọ́ọ̀bù náà. Ṣé yẹn ló kàn ẹ̀yin èèyàn? So ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń gbé tò yìí, ṣé yẹn ló kàn? Ojú ò lẹ́ fi wò ó. Ìyàwó ọkọ dẹ̀ ni pé òun ò ní kankan ṣe sí, òun dẹ̀ lè bẹ́ẹ̀lì ìyàwó ẹ̀, pé òun ti máa sọ fún pé kó ra máa fọwọ́ kan ọmọ yìí, pé ó ṣe burú jù, ìyàwó òun ti burú jù, pé kankan kó òun pé òun ṣe máa sọ fún un. Bó ṣe ń lọ lètò, ètò ni Bó Ṣe ń Lọ. Ojú ò lẹ́ fi wò ó. Ẹ mú fóònù yín, ẹ sọ̀rọ̀ síbẹ̀ fún ìṣẹ́jú 2, orúkọ yín, agbègbè ibi tẹ̀yin wà, ojú ò lẹ́ fi wò. Ẹ sọ, tí n bá lọ, tí n bá dé, màá bọ́ sí ibòmíì. Bó ṣe ń lọ, ọkọ àti ìyàwó náà ní o. Ẹjọ́ ẹjọ́ ń dókè lọ́n ká fẹsẹ̀ rájò náà. Ẹ tún káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, Bó Ṣe ń Lọ. Bó Ṣe ń Lọ lètò, ètò ní Bó Ṣe ń Lọ lórí ìkànnì tí àwa yìí náà ni ìkànnì Nígbàtí TV Channel 137, ibẹ̀ náà lè ṣe wà lórí StarTimes. Ẹ wo bó ṣe ń lọ lẹ́tọ̀, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín gan? Ẹ kàn sọ bá ṣe ń lọ lọ́dọ̀ yín, à á sọ sórí afẹ́fẹ́, ẹ gbá ìmọ̀ràn láti bẹ̀. So ìmọ̀ràn tí mo sọ lálàkọ́kọ́, ọmọ ọdún 14 yẹn, ẹ fún un ojú tẹ̀ bá fi wò. Ìkejì ni pé ìyàwó tó wà lọ́dọ̀ ọkọ ẹ̀, ìyàwó ló dídì kó ẹrù ẹ̀ jáde fún rẹ̀. Ọkọ sọ pé òun ṣe mọ́ o, ó kàn sọ fún ọkọ yìí pé à ẹ mọ̀ pé àwọn Kwara ni, màá forúkọ bẹni náà láṣẹrẹ. Ìlú kan ní Kwara ni wọ́n pe ìlú yẹn ní Ládùbà. Ọmọ Ládùbà ni arábìnrin tí mo ń sọ yìí. Ó sọ fún ọkọ ẹ̀ pé òun fẹ́ travel, pé òun fẹ́ pé àwọn ìkọ́nù àwọn ẹ̀gbọ́n òun wọ́n fẹ́ ṣe ìgbéyàwó. Ọkọ rẹ̀ sọ pé tòótọ́ ni pé màmá ìyàwó òun wọ́n máa ń pè òun pé ìyàwó ẹ̀ máa wálé o láìpẹ́, kó fún láyé o, pé ìkọ́nù àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n fẹ́ ṣe ìgbéyàwó. Ọkọ rẹ̀ pé ìgbà tí ìyá ti pè, ó dàbí pé òótọ́ ni. Ọkọ náà ló sọ pé òun wá owó fún owó mọ́tò ló fi lọ sí ìlú ẹ̀ ní Ládùbà ní Kwara State. Ó dẹ̀ ti bímọ kan fún ọkọ ẹ̀. Ìgbà tó lọ, ọkọ ní òun sìn dédi mọ́tò, ó tún bá gbẹ́rù gan dédi mọ́tò. Òun àtọkọ yà ní ó dàbọ̀, ìjọ ni òun fẹ́ padà. Ọkọ tẹ sọ pé ìjọ ló máa padà. Ó sọ fọ́kọ pé táwọn ti parí ìgbéyàwó táwọn fẹ́ ṣe nílùú àwọn, kò ní pẹ́, bí ọ̀sẹ̀ kan wọ́n á padà sí ìlú Èkó, kọ́sì Èkó lọ́jọ́ wà. Wọ́n dẹ̀ lọ. Oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, ẹ má jẹ́ parọ́ tọ̀ yín, ó ti lọ bí ọdún kan àbọ̀ báyìí sìn tí ò padà, tó arábìnrin yìí ò padà wálé mọ́ o. Ọkọ wa ní pé òun pè ń jọ́ kan pé, "Ah, ìyá alágbájá, kí ló dé? Ó ti yẹ kó ti dènà. Òun ti ẹ̀ retí pé kó tẹ̀ ní pé kóun send owó mọ́tò wá tí wàá fi padà sí Èkó. Ò sọ, kí ló dé? Mi ló dé?" Ah, ó ní kò sí nǹkan kan, kíní kan kíní kan. Ah, ah. Ọkọ wa ní kò tẹ́ ń bá ó tẹ́ ń fi bá ṣeré ń jọ yẹn pé à àbó ti nọ́kọ̀ mí sí ìlú yìí ni. Ó bá ní à ẹ òun ti nọ́kọ̀ mí. Ẹ wo nǹkan ń ṣẹlẹ̀, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Ẹ jọ̀ọ́, ẹ máa fún arákùnrin yìí, ẹ máa fún ní mọ̀ràn, kí ni kò ṣe? Ẹ máa bá wa bọ̀. Ẹ wo ńgbà tí arábìnrin tó sọ pé à òun ti ní ọkọ mi ìlú wọn, arákùnrin náà ó wò pé ah wẹ́, kò sí problem. Ọdún kìíní, ọdún kejì, ó ti lọ bí ọdún 3 sí tí ìyá yìí tí ìyàwó wá sí ìlú Èkó mọ́. Arákùnrin yìí, ẹ mọ̀ pé àwọn ọkùnrin náà, bó ṣe rí, ó ṣalápàdé obìnrin míì tó dẹnu fẹ́ kọ, tó toast ẹ̀. Wọ́n dẹ̀, arábìnrin yẹn dẹ̀ gbà, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wọn ní ṣùlọ́kà, tó fẹ́ ní ṣùlọ́kà gan, tó ṣèyàwó fún táyé gbọ́ tọ̀run mọ̀. Ká má fọ̀rọ̀ gùn, ìyàwó yìí ó fi ní ṣoyún, ó fẹ̀yìn gbọmọ pọ̀n, ó bímọ fún arákùnrin yìí. Ẹ wo, mo rò pé ìgbà tí èyí tó wà ní lókè wọn, tó wà ní Kwara State ní Ládùbà, tó gbọ́ pé ọkọ òun ó ti fẹ́ ìyàwó mi, tó yẹ pé ìyàwó tó dẹ̀ fẹ́ ó ti bímọ fún un, kódà ṣéǹjì ti dé sí ọwọ́ ọkọ òun, ẹ ó ti náwó lọ́wọ́ ju ti tẹ́lẹ̀ lọ. Ó bá pọ ọkọ ẹ̀ pé babalágbájá, òun fẹ́ padà, òun fẹ́ padà. Ibi tí mò ń lọ gan nìyẹn. Ẹ fún ní mọ̀ràn, ó ní kí ni kóun ṣe báyìí, kí ni kóun ṣe? Ẹ ìwọ tó yẹ pé ó ti lọ bí ọdún 3 ń sìn, òun dẹ̀ tún rí obìnrin míì tó ti bímọ fóun, ẹ̀wọ́n ní wọ́n wá ní ó fẹ́ padà, kí ni kó ṣe? Ṣé kó gbà padà ni àbí kó má gbà mọ́, kó máa lọ́n tiẹ̀? Ẹ fún ní mọ̀ràn. Ètò ni báwo ló ṣe ń lọ, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ ìtẹ̀yìn náà? Ẹ kàn mú fóònù, ẹ kàn tẹ́ sí orúkọ yín, agbègbè ibi tẹ́ ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ fún ẹni yín mọ̀ràn, kí ni kó ṣe, kí ni kó ṣe? Báwo ló ṣe ń lọ? Ètò ni bó ṣe ń lọ, bó ṣe ń lọ lètò, ètò ni bó ṣe ń lọ. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tí ètò bó ṣe ń lọ yìí? Lábala lábala ni. Abala Ẹ̀kú àtijọ́ ó wà ń bẹ̀, abala sẹ́mi ẹgbẹ́ ó wà ń bẹ̀. Ẹ̀kú àtijọ́, ẹ kàn máa mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, fóònù yín. Èmi lágbájá ọmọ tàmẹ̀dù, mo ọ̀rẹ́ mi kan tí mo ti rí tipẹ́, a jọ lọ sí iléèwé kan náà ni, orúkọ tí a jọ ń pera wa leléyìí. Ọ̀rẹ́ mi tí mo ti rí tipẹ́, a jọ ń gbé lágbègbè kan náà ni, a jọ ń gbé compound kan náà ni, a jọ ṣe kékeré bíi báyìí báyìí. So orúkọ tí a jọ ń pera wa lélẹ̀, ẹ̀kan fún ìṣẹ́jú 2 náà nìyẹn o. Ẹ̀kú àtijọ́, ó ṣeé ṣe kẹ́ ẹ ṣe alápàdé ara yín lórí ètò yìí tàbí pé ní ẹ̀kú àtijọ́. Bẹ́ẹ̀ ni, kí tó bọ́ sí abala ẹ̀kú àtijọ́, báwo ló ṣe ń lọ lọ́rọ̀ yín? Aṣọ àlè bó ṣe ń lọ, bó ṣe ń lọ nílùú Èkó tèmi wà, ẹ wò ó, wọ́n ń ta epo 1 litre 1,200 ló ń ta lọ́dọ̀ mi o. Lágbègbè mi ibi tèmi wà, 1,200 ló ń ta epo. Báwo ló ṣe lọ lọ́dọ̀ tẹ̀yin? Èló ló ń ta lọ́dọ̀ tiyín? Ẹ gbé fóònù yín, agbègbè bí Kwara State lẹ́wà ní o, ibikíbi tẹ́ bá wà, ẹ dárúkọ ẹ̀. Èló ló ń ta 1 litre lọ́dọ̀ yín? Ẹ dárúkọ ẹ̀. Lọ́dọ̀ tèmi, 1 litre 1,200 ló ń ta 1 litre lọ́dọ̀ tèmi. Ẹ tẹ̀ wá dúró ná, a máa ń pariwo ìjọba, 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 àwa gan ní ìjọba ara wa. Bẹ́ẹ̀ ni bó ṣe ń lọ lètò, ètò ni bó ṣe ń lọ, bó ṣe ń lọ lọ́dọ̀ tèmi nílùú Èkó tí mo wà gangan gangan. Tí wọ́n bá tí àwọn driver àti kọ̀dọ́tọ̀ wọ́n bá ti rí pé èrò pọ̀ ní bus stop níta tí wọ́n wọ mọ́tò, ìgbà náà máa fowó kún owó mọ́tò. Bí èmi tí máa ń bọ̀ wá síbi iṣẹ́, ó ní etí máa ń ná pé à ti máa fi wọ mọ́tò, but nísìn owó yẹn tuntun gara sókè. Mò ń wa mọ́tò 500, nísìn ó ti di 800 mo máa fi ń débi iṣẹ́ báyìí nísìn. Kí ló dé? Ṣé ogun láyé ni? Òjò tún gbọ́dọ̀ rọ̀. Tójò bá ti rọ̀ báyìí, àwọn onímọ́tò yìí wọ́n máa tún fowó kún owó mọ́tò. Ìyẹn lílo Èkó tàwa yìí náà ni o. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tí ẹ ìjọba ìpínlẹ̀ tí ẹ wà, ìyẹn state tẹ bá wà, báwo ló ṣe ń lọ ní state tẹ wà, ní ìjọba ìpínlẹ̀ tí ẹ wà, báwo ló ṣe ń lọ ẹ lọ́dọ̀ yín? Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe ń lọ lọ́dọ̀ yín. Tí n bá lọ, tí n bá dé, tá bá fẹsẹ̀ rajó, a máa bọ́ sí abala ẹ̀kú àtijọ́. Ẹjọ́ mò ń bọ̀ mọ́ ìdí. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ìkànnì Nígbàtí TV, ibẹ̀ lẹ ṣe wa, channel 137. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ṣe rí ìgbádùn ní ìgbádùn yín oníṣẹ́ tiwa níkànnì tí a wà yìí o. Bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn bó ṣe ń lọ tí mo sọ lọ́sẹ̀ yìí, ẹ dá sí i, ojú òun lẹ fi wò ó, àbí báwo ló ṣe ń lọ lọ́rọ̀ tí yín gan-an? Ẹ kàn mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ sọ síbẹ̀. Ẹ orúkọ mi lágbájá ọmọ tàmẹ̀dù, ẹ ìpínlẹ̀ báyìí báyìí mo wà ní state báyìí báyìí mo wà ní ìjọba ìbílẹ̀ local government báyìí báyìí báyìí. Ojú ò lẹ fi wo àwọn bó ṣe ń lọ, ẹ sọ síbẹ̀. Àbí ẹ̀yin náà fẹ́ sọ bó ṣe ń lọ lọ́rọ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ sí fẹ́ kí àwọn aráyé kan bá yín dá sí i, cause àwọn ọ̀jọ̀gbọ́n àwọn ló ń gbé ètò yìí, ló ń gbé ètò yìí, àwọn náà máa wá, wọ́n máa fún yín ní ìmọ̀ràn tẹ́ lè ṣe. Abala ẹ̀kú àtijọ́, abala ẹ̀kú àtijọ́, ṣe dáadáa ni. Ẹ̀yin tẹ́jọ́ ń gbé ládùúgbò, tẹ́jọ́ gbé ládùúgbò kan náà, bí èmi ń sìn, àwọn tẹ́jọ́ lọ sí school, a lọ sí Ìmòye High School. Ìgbà tí wọ́n á kúrò ní Ìmòye High School, mo lọ sí Randu Secondary School, bẹ́ẹ̀ mo ti kọ WAEC mi. Ìgbà tí mo wà ní Ìmòye High School ní Mile 2 ní ìpínlẹ̀ Èkó, ní Lagos State, àwọn tèmi máa ń pè ní Man O' War. Ìgbà yẹn mo máa ń ṣe Boy Scout. Ẹ̀pá lómi ọmọ ìgbà tí ọmọ yàtọ̀ sí Man O' War sí Boy Scout ńgbà yẹn, ìmúra kan náà la máa ń mú, ó kàn yẹ pé tie kan náà ló yàtọ̀. So ìgbà yẹn máa ń ṣe Boy Scout, àwọn ọ̀rẹ́ mi máa ní Man O' War, Man O' War, tayọ lọ sí school yẹn, Mayo, Man O' War, Man O' War. So òun ló máa ń pè mí. Ó ṣeé ṣe kí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ mi tí ẹ ń wò mí báyìí, èmi lẹ máa ń pè mí Man O' War ńgbà yẹn. Ẹ̀kọ́ àtijọ́, ẹ̀yin tẹ́ jọ lọ sí iléèwé, tẹ́ jọ gbé agbègbè kan náà, tẹ́ jọ ṣe kékeré, àbí tẹ́ jọ ń gbá bọ́ọ̀lù ńgbà yẹn ní àdúgbò, tẹ́ jọ ṣe pátá ńgbà yẹn, tẹ́ jọ ẹ mọ ẹ̀kọ́ àtijọ́ lẹ́tọ̀ ètò ní abala ẹ̀kọ́ àtijọ́ òun ni a wà yìí. So ẹ kàn mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, Èmi lágbájá ọmọ tàmẹ̀jù tó máa ń pè mí báyìí báyìí báyìí, tèmi náà máa ń pè báyìí báyìí, a jọ lọ sí iléèwé báyìí báyìí báyìí. Ó ṣeé ṣe kẹ́ ẹ pàdé ara yín. Ẹ mọ̀ pé ẹlòmíì lágbàtọ́ ti parí iléèwé, bí primary school ni àbí secondary school, olùkàkú ti fọ́ká, wọ́n ti gbé àgbélébùú ara wọn, wọ́n lè má ti ra wọn di àkókò tí a jọ ń sọ yìí. Bẹ́ẹ̀ ni ìtọ́jú àfi gbé abala yìí kalẹ̀, ẹ̀kú àtijọ́. Ó ṣeé ṣe kẹ́ pàdé ara yín báyìí sìn. Ẹlòmíì dẹ̀ ni ó lè jẹ́ pé ọjọ́ gbé ládùúgbò kan náà. Ẹlòmíì dẹ̀ ni ó lè jẹ́ pé ọjọ́ gbé compound kan náà, face me and slap you. Ẹ tọ́jọ́ ọ lè jọ gbé compound kan náà tó yẹ pé ọ ti kó kúrò, bí àyàn kan nínú wọn ti kó kúrò. So lórí ètò yìí náà, ó ṣeé ṣe kẹ́ pàdé ara yín. Ẹ kàn mú fóònù yín, èmi lágbájá, àjọ gbé àdúgbò kan báyìí, àjọ gbé ibi báyìí báyìí, orúkọ báyìí la jọ ń pera wa, kíní kan kíní kan, ló bá tán. Ó ṣeé ṣe kẹ́ pàdé ara yín. So ẹ dẹ̀ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síbẹ̀. Ó ṣeé ṣe kẹ́ni náà kó gbọ́ ètò yìí, kó tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, kó connect yín, kó pè yín padà. Ẹ wo abala ẹ̀kọ́ àtijọ́ òun la wà yìí. Tí n bá lọ, tí n bá dé, máa bọ́ sí abala ṣẹ́mi ẹ̀ gbé bí ẹ̀ ẹ jẹ́ á dé òkè kí n fẹsẹ̀ rájú. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ. Bó ṣe ń lọ lètò, ètò ní bí ó ṣe ń lọ. Àti bọ́ sí abala ṣẹ́mi ẹ̀ gbé. Ṣẹ́mi ẹ̀ gbé, ìbéèrè ni o. Tẹ́mi ẹ̀ bá gbé, ìbéèrè tá a bá béèrè, tí ẹ bá gbà, ẹ máa gba recharge card tí ẹ ń lò. Recharge card tí ẹ ń lò ni o lẹ máa gbà lórí ètò ní abala ṣẹ́mi ẹ̀ gbé. Ẹ kàn máa mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Èmi lágbájá, kíní kan kan, mo ń gbé báyìí báyìí, nípínlẹ̀ báyìí báyìí, níjọba ìbílẹ̀. Ẹ kàn dáhùn ìbéèrè yẹn ní ṣókí. Ẹ máa gba recharge card tẹ bá ń lò, ó la máa fi ránṣẹ́ sí yín. Ìbéèrè ti ọ̀sẹ̀ yìí, tí Yorùbá bá sọ pé àìtètèmólè, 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 ẹ parí ẹ̀. Tẹ bá parí ẹ̀ tán, kí ló ń lò fún? Òwe ni o, òwe ni. Kí ló ń lo òwe yẹn fún gan? Tó bá sọ pé àìtètèmólè, ẹ parí ẹ̀. Tẹ bá parí ẹ̀, kí ló ń lo òwe náà fún? Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ mú fóònù yín, orúkọ tèmi lágbájá ọmọ tàmẹ̀dù, ẹ sọ ìbéèrè náà. Èèyàn àkọ́kọ́, èèyàn alákọ̀ọ́kọ́ ó máa gba recharge card network tí ó bá ń lò. So ẹ jẹ́ ń lọ, tí n bá dé kí n máa múra ti palẹ̀mọ́ lórí ètò. Ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ. Bó ṣe ń lọ lètò, ètò ni bó ṣe ń lọ. Ibi tó ojú bá rìnà dé, ò lè pè ràn. Ẹ kí tó máa lọ, mo kí ẹbí, ará, ojúlùmọ̀ Professor YK Àjàó tó ń filẹ̀ ṣe aṣọ bora ní kòpẹ́kòpẹ́ yìí. Mo kí ẹbí àtara wọn pé ọkọ ara fẹ́ra kú. Ẹ ó tẹ̀ jẹ́ pé àwa láti nígbà tí a ti lọ fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn, a ti lọ interview wọn nígbà tí wọ́n sì wà ní ayé, lọ́jọ́ ayé wọn, a ti lọ ṣe interview pẹ̀lú wọn. Ló jẹ́ mo wá fi àsìkò yìí kí ẹbí ara wọn, Professor YK Àjàó, àti gbogbo àwa iṣẹ́ nígbà tí crew. À ń kí gbogbo ẹbí YK Àjàó olórin, à ń kí wọn pé ọkú ara fẹ́ra kù, Ọlọ́run tẹ́ òkú sí afẹ́rẹ́ ẹ, Ọlọ́run tẹ́ sáfẹ́rẹ́, ẹ̀yìn wọn á dà o. Ọmọ tó ń fi sílẹ̀ àti ìyàwó tó ń fi sílẹ̀, Ọlọ́run á dúró ti gbogbo wọn, àtàwa náà Ọlọ́run á dúró ti wa, gbogbo wa, gbogbo àtàwọn ní òkú lọ́run, Ọlọ́run á tẹ́ gbogbo òkú wa sáfẹ́rẹ́, Ọlọ́run á foríjì wọn, àtàdẹ̀kú láyé náà, Ọlọ́run á jágùn lẹ́mìí ní ayọ̀ àtàláfíà ara. Tó mo kí gbogbo àwọn tàjọ ṣiṣẹ́ o. Wálé, mo kí ẹ, àkúṣẹ́ cameraman mi àkọ́kọ́. Mo rẹ̀ kí ẹnu òṣè náà, mo kí wọn náà, mo ṣe takuntakun, wọn náà dúró sí kámẹ́rà pé ah lẹ́ni sí ẹ̀, ah program yìí ṣáà máa lọ. Mo kí ẹ, òkú iṣẹ́, òkú ìfọnumọ̀nìyàn ṣe. Mo rẹ̀ kí ó di mi náà, producer mi, elédè mi tó ń ṣe producer Yorùbá, báwo ló ṣe fẹ́ ṣe bí ó gbọ́ nǹkan tí mo sọ àbí ó gbọ́ nǹkan tí mo sọ. So tó bó tiẹ̀ gbọ́, àwọn Wálé àti ẹnu òṣè, àwọn assist ẹ̀, wọ́n ṣe agbátẹrù ẹ̀.
So orúkọ tèmi ò yí padà o. Yìí tó máa lọ, ẹ ti ẹ̀ gbé ìpolówó wá sórí ètò yìí. Yìí tó máa lọ, yìí tó pe nọ́mbà mi, ẹ gbé ìpolówó wá o. Ìpolówó òun làgúnmu òwò, ìgbádùn yín oníṣẹ́ tiwa o. Tí a bá rówó lórí ìkànnì yìí, ẹ wo segment yapa, ètò yapa tẹ́pẹ́ inú máa like ẹ tẹ wá fi ẹ wá ẹ kó sórí ètò pé ah, olórí ọ̀dọ́, ẹ tẹ ẹ sponsor program, ẹ jẹ́ ètò wà tí mo lè ṣe fún yín tẹ́ ẹ náà máa like. Fún MC ni o, tí bá ró máa ń funny, tí bá ró mo lè funny o. Owó báyìí tí bá ti ró báyìí tí mo fi pé owó kò sówó kò sọ̀rọ̀ òun lọ̀rọ̀ mi. So ẹ gbówó kalẹ̀, ẹ máa rí pé máa funny létí yín. So kò jẹ́ bó ṣe jẹ́. Tajudeen Adébáyọ̀ tí gbòòyàn mọ̀ sí olórí ọ̀dọ́, ọmọdéyà mẹ́ta bàbá kan. Ó dọjọ́ mẹ́jọ, kò sówó kò sọ̀rọ̀ láyọ̀ o.